Àmọ́ tarákùnrin yẹn nìyí, Ọlọ́run mọ bí ó ṣe bá lò tó tọ́ sí Ọlọ́run bó fún. Àmọ́ káwa kan mọ̀ pé ìkíní yìí nídìí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Blasphemy ní tẹ́ni yẹn ṣe. Tó bá ti jẹ́ nǹkan àmì ẹ̀sìn kan, àmì ẹ̀sìn tó tóbi tí kò pamọ́, a kì í lálàsí rẹ̀. Lọ́nà fi ṣe ilé ọ̀fà mùsùlùmí láti máa bú àwọn nǹkan míì táwọn èèyàn jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. Àì máa bú wọn tẹ́tí, àì máa bú wọn. Tó tẹ́ni yẹn ṣe ní kò ojú òbójúmu rẹ̀. Irú báyìí ni àwọn wakọ̀ láwà múdàjọ́ wá lọ́wọ́ ara wa, láàmọ̀ wá láti pa, láàmọ̀ wá láti bàjá, láàmọ̀ wá láti rárá. Eléyìí ò bẹ́sìn mu. A rí i pé ọ̀rọ̀ kan já ìràyìnràyìn lẹ́njọ́ mẹ́ta yìí nípa arákùnrin kan tó sun àwọn abala ewé Al-Qur'an al-Karim. Àwọn ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó tóbi tó pọ̀ ni, tó dá sí pé kò sí mùsùlùmí kan tí nǹkan ẹni yìí tí kò ní kàn ní egbò ọkàn, egbò ẹ̀mí, kò sí. Torí pé léyìí àdánwò lánìí. Bó ti ẹ̀já sí pé àwọn mùsùlùmí ìhà tí wọ́n kọ sí Ìsìláàmù ti ṣàlàyé ẹ̀ fún wa nínú ẹ̀kọ́. Tí mùsùlùmí ò bá lẹ́kọ̀ọ́, bí ó ṣe bá kí ní lónìí yìí yóò tún kọjá là, àbí kó tún fi àṣẹ tó bọ̀ ní tó sì bí lóòótọ́. Arákùnrin yẹn nìyí, òun mọ̀ fẹ́ gbógun tẹ̀sìn ni. Èyàn sì lè gbógun tẹ̀sìn, yóò gbógun ti ara rẹ̀ ni. Yorùbá náà máa ń sọ wọ́n ní ìpánpara rẹ̀ Ọlọ́run pàjá. Ìwọ mélòó mélòó ni ọ́? Ẹyọ kan ṣoṣo ni ọ́. Kódà àwọn mùsùlùmí, òǹkà mùsùlùmí nílẹ̀ Yorùbá, ilẹ̀ mọ̀ ti mọ́, ilẹ̀ ti mọ́ tó ti yé. Ọkọ̀ tó ti sá lọ, tó ti lọ láti bí ọdún 10, owó ẹ̀ṣẹ̀ máa lé. Bẹ́ẹ̀ lọ́rọ̀ arákùnrin ṣe rí. Bóyá rò pé a máa ń sọ Ìsìláàmù ilẹ̀ Yorùbá nìkan, ìlú Ọ̀yọ́ nìkan, ìlú Èkó nìkan, kò ju ọmọ Oòduà nìkan lọ. Ah, Ìsìláàmù, ọ̀nà Ìsìláàmù ti jìn. So ó kàn mọ́ yẹ̀yẹ́ ara rẹ̀ ni, ó sì tún fa ègún léra rẹ̀ lórí. Ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ, wọ́n ní ẹjọ́ ò ní jẹ́ tẹni ká má mọ̀ dá. Tètè àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tó yẹ káwa mùsùlùmí ká pẹ̀lú wa sákèésí. Ò ní pé alákọ̀ọ́kọ́, mùsùlùmí máa ń sọ pé Kùránì kì í jóná. Ẹgbẹ́ dáná sun Kùránì kò ní jóná. Wọ́n lè ṣó kìíní kan kan ṣe fọ́tò kan, wọ́n ní ah, mọ́ṣáláṣí kan jóná níbi kan, Kùránì ní ò jóná. Ta ló ní mọ́ṣáláṣí? Ta ló lálù Kùránì? Ṣèbí mọ́ṣáláṣí bó ilé Ọlọ́run ni. Mọ́ṣáláṣí wá jóná tó jẹ́ ilé Ọlọ́run, tó ẹ gbọ́rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ní ò jóná. Anábì sallallahu alaihi wasallam kò sọ fún wa pé abala ìwé Al-Kùránì ò lè jóná, pépà yóò jóná, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run nínú rẹ̀ kò lè jóná. Ń bẹ nígbà ya mùsùlùmí. So kẹ́nìkan kódà kan kó gbogbo Kùránì ayé kan dáná sun, wàláhì kò affect al-Qur'an al-Karim harfan, just a letter kò affect it. Tó má dáná sun ní gbogbo ilé ayé láàrin ìṣẹ́jú kan, Kùránì jẹ́ ń bẹ, pépà náà dáná sun, wọn dáná sun kìíní. So ìgbàgbọ́ tá mùsùlùmí máa ní pé Kùránì kìí jóná, Kùránì kìí jóná, Kùránì kìí jóná. Arákùnrin wa ní ó ní yóò wọ́n ní kìí jóná o, ó jóná tútù. So gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ bá ń gbàgbọ́ báyẹn nìyí, Ọlọ́run bó sọ yín fún wa, Anábì sallallahu alaihi wasallam kò sọ yín fún wa. Wọ́n ní ẹ fi Kùránì ṣiṣẹ́ ni. Ọ̀rọ̀ Kùránì jóná kò jóná kọ́ ni tọ́lọ́wọ́n bá ń bá yín sọ. Ẹ kà á, ẹ lò ó, ẹ mófin inú Al-Kùránì ṣe tọ́lọ́n sọnù, tọ́lọ́n torí ẹ sọ̀kalẹ̀ nìyẹn. So ìgbàgbọ́ pé Kùránì kì í jóná, wọ́n máa dáná sun kò ní jóná, dánwò kò lè jóná, wọ́n sọ bẹ́ẹ̀. Tàbá rí míì tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé gbogbo tó ń bẹ láyìíká rẹ̀ ló jóná, òun ò wá jóná, ẹ ó wu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Gbọ́dọ̀ yẹ sí ẹni ó lè ṣe lórí nǹkan mi bẹ́ẹ̀ ni. In fact, Ọpọ́n fagan lè mọ́ jóná, tí lè fọ́ jóná, tọ́pọ́n fò ní jóná, tàbí chọ́ọ̀chì lè jóná tí Bible lè jóná. So lẹ́yìn ò túmọ̀ sí nǹkan kan tó clear. So pé Kùránì kì í jóná ẹni yìí, àwọn ọmọ tó mú wá nínú àkọsílẹ̀. In fact, n ta lẹ́rìí ni pé abala ewé Alukùránì máa jóná. Uthman ibn Affan radiyallahu ta'ala anhu, nígbàtí ó fẹ́ ṣe àtúnṣe, nígbàtí lahajat, àwọn ahọ́n aláhán tí ń wọnú èdè Lárúbáwá tán wá ń lò lórí mọ́ká Alukùránì nìyí, gbogbo àwọn tí wọ́n ti fi kọ Alukùránì kalẹ̀ lórí àwọn ahọ́n míì, gbogbo ẹ̀ ló gbájọ pátápátá. Kí ló fi wọ́n ṣe? Kí ló fi wọ́n ṣe? Ó dáná sun gbogbo ẹ̀ ní, ó wá ṣẹ́kọ̀ọ́ ẹyọ kan. So ibẹ̀ làwọn àfáà ó ti yọ ìdájọ́ pé àwọn abala ewé Alukur'ani tó bá já nínú etí akakù, wọn ní ká dáná sun. So abala ewé Alukur'ani ó lè jóná bẹ́ẹ̀, yálà ìyẹn máa máa dáná sí bí tarakùnrin, àbíyàn ò mọ̀ọ́mọ̀ dáná sí, iná wá bá fún rẹ̀, àbóhun ló fẹ́ lọ bá ná, ó lè jóná. So kókó tọ́lọ̀ fi sọ Alukur'ani kalẹ̀ ní káàkàá, ká lò ó, ká mófin Ọlọ́wọ́ bá ṣe. Ẹlẹ́ẹ̀kejì tó náà ni pé ó ní arákùnrin lè òun mọ̀mọ́ ṣe tóun ṣe ni òun fẹ́ gbógun tẹ̀sìn. So àwa mùsùlùmí àrọ̀ wá ká ṣe sùúrù, ká farabalẹ̀. Bẹ́ẹ̀ ni irú ìṣesí bẹ́ẹ̀ ó ń bẹ lára àwọn míì náà tán lẹ́ra mọ́sùlámù. Máa bá ti ń pera àwọn mùsùlùmí, àwọn àfóhùn súfí, àwọn àfóhùn jálàbí, ntárakùnrin yẹn ṣe, omi inú wọn náà máa ń ṣe, tí wọ́n jó Kùránì náà, tí wọ́n fi ṣàgúnmu odidi Al-Kùránì, wọ́n yìí ṣàgúnmu fún yàn lọ mú kó máa kà á lẹ́yìn irun kọ̀ọ̀kan, Rabbi zidni ilma. Àti rí àfá oníjálàbí tó dá sí pé Kùránì kìí ka Kùránì, ìmá yalè ó ti wá ya kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Tí kọ́sọ́mà bá ti dé, a kàn mú okùn, yóò dì í bẹ́ẹ̀ máa di tíra ni, yóò kàn dì ní, kò sí tó kàn tó mú o. Bóyá ọ̀rọ̀ rìbá lọ́lọ́wọ́n bá ń sọ, ìyún sì wá tó ti ipò òun fẹ́ yá owó èlé, àbóun fẹ́ ṣaburú kan, àbóun fẹ́ ṣe kinní kan, kó kàn dì ní, kì í ṣe pé òun ṣàgò, yóò kàn máa dì fún wọn ni, àwọn ọmọ tó ń bẹ́ẹ̀ ẹnì kankan súnmọ́ wa wá lọ́dọ̀ àfáwọn lòun ti dé, bá fáwọn ló fún òun ní kinní mu ní à àfáwọn ló fún ní kinní à ó ní àṣà kò dó nǹkan kan o, abala Kùránì ni ó jẹ, àwọn kò lè jẹ bẹ́ẹ̀, ẹ bá mú labatu nígbà tá a tún báyìí, Suratu Maryam ni. So nígbà bá ti rí àwọn àfáà ẹ́ ulama usul, àwọn àfáà bú tí wọ́n fi Kùránì ṣe bẹ́ẹ̀, tá a máa ń kakún karama nílẹ̀ Yorùbá, ẹlòmíì wọ́n lọ ra Kùránì kékeré ní, wọ́n lè ní kó gbé ní tó bá ń wá ọmọ mọ́lọ́mọ́ bá gbàdúrà tó bá bímọ náà nìyí, wọ́n lọ mọ́ mú Kùránì wáyé. So ìhà táwọn míì nínú àwọn mùsùlùmí kọ sálọ Kùránì gẹ́gẹ́ nìyí, ìhà ni ìhà tí ò dá ni, tó tó burú ju ti kèfèrí ní ìgan lọ. So wá rí náà nìyí, agbọ́dọ̀ correct. Àti lára àfáà tó ń jó dídí Alukùránì náà pẹ̀lú olóńgbò, pẹ̀lú olóńgbò, wọ́n sì já Kùránì lójú báyìí, wọ́n sì dáná sun, wọ́n láwọn fi ń ṣoògùn. Eléyìí náà nìyí kò bẹ́sìn mọ̀. Bí yẹn bá ṣe eléyìí, ìyẹn ti ó ti kọlu ọgbọ̀ òfin Ọlọ́run, ó sì ń wá ìbínú Ọlọ́run. Àmọ́ tarákùnrin yẹn nìyí, Ọlọ́run mọ bí ó ṣe bá lò ní tó tọ́ sí Ọlọ́run bó fún. Àmọ́ káwa kan mọ̀ pé ìkíní yìí nídìí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Blasphemy ní tẹ́ni yẹn ṣe, ní tó bá ti jẹ́ nǹkan àmì ẹ̀sìn kan, àmì ẹ̀sìn tó tóbi tí kò pamọ́, A kì í lálàsí rẹ̀. Lọ́nà fi ṣe ilé ọ̀fà mùsùlùmí láti máa bú àwọn nǹkan míì táwọn èèyàn jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. Àì má bú wọn tẹ́tí, àì má bú wọn. Tó tẹ́ni yẹn ṣe ní kò ojú òbójúmọ́ rẹ̀. Irú báyìí ni àwa wá kọ́ láwà múdàjọ́ wá lọ́wọ́ ara wa, láàmọ̀ wá láti pa, láàmọ̀ wá láti bàjá, láàmọ̀ wá láti rárá. Eléyìí ò bẹ́sìn mu, Islam kò fọwọ́ sí. So tó ṣe ó ń wá ìbínú Ọlọ́run ni. Ọlọ́run ló mọ bí ó ṣe gbàgbé. Bí àsìkò tó tọ́nà fẹ́ fọ́nà mọ́, bí àsìkò tó tí gbogbo tó ń sọ láti jọ́ yìí tọ́nà fẹ́ kó gbogbo ìyá rẹ̀ fún lódìdí. Bá ṣe máa ń sọ nílẹ̀ Yorùbá wá ní ẹgbẹ̀rún Sàámú kò lè sàmọ́ lọ, kò lè sàmọ́ bọ́lá wọn básìkò bá tó fún láti fìyà jẹ, Ọlọ́run mọ bí ó ṣe mú. Èèyàn lè fi àmì ẹ̀sìn ṣe yẹ̀yẹ́, ọ̀rọ̀ Ọlọ́run ọba kó fi ṣe yẹ̀yẹ́, kó ń tọ̀ ọ̀hún kó lọ láì jẹ̀yà. Ọlọ́run ló mọ bí ó ṣe yanjú àlámọ̀rí rẹ̀. Àmọ́ àwa mùsùlùmí ẹ̀dẹ́ká bára wa sọ̀rọ̀. Ìyà tọ́pọ̀lọpọ̀ wa náà kọ sálù Kùránì kò dá, ìyà ẹlẹ́yìnlẹ́kọ̀ọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, ká má mú òfin wa lọ́wọ́ ara wa, ká má mú òfin lọ́wọ́ ara wa. Bẹ́ẹ̀ ni tó yẹ káwọn adarí ìlú bá dìde sí ni ìlú kan máa ní ó lè bí jẹ́ẹ̀sì, àmọ́ kò ní dáa kó jẹ́wọ́ mùsùlùmí ló wà lọ ànígbọ́ ànígbà má da gbúrú má da lúrú má da eléyìí ò bófin ẹ̀sìn mọ́.
The Guidance Facebook page. Follow, like, and share.